Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin tèmi, alpha ẹkún àtijọ́ ṣe dáadáa ni, dáadáa ni, ṣàlàfíà lẹ́wà gbogbo lẹ́kọ̀ọ́. Ìgbà yìí lè gúgú tí ìgbàlẹ̀ dé. Hello, hello, hello. Ìgbà yìí lè gúgú tí ìgbàlẹ̀ dé. Ẹ wá gbọ́, wá gbọ́. Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Kọ́mọlédè àwádé. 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 Kọ́mọlédè àwádé. Ohun tó ní fọ́fọ́ ìlú ọgbà ò tó tún
láàyè tó láàbù nínú òtútù.
Àwádé.
Àwádé. Àwọn kọ́mọlédè àwádé.
Ẹ kú wájú ìjàre, ṣàlàfíà rẹ wà. Ẹ wò ó kọjá jágbajàgba. Ẹ kújọ́ mẹ́ta. Mi miss yín gan kẹ́. Èmi miss yín, ẹ̀yin people mi, mo miss yín dáa. Ẹ̀yọ̀, ta ló wá fún wa nígbà tá a sì lé? Ta ló wá fún wa nígbà tá a sì lé? Àti dé, àti dé, àti dé, àti dé, àti dé, àti dé. Ọba lẹ́kùn, ọba ńlá kìnìún ọgbẹ́. Ọba ńlá dé, ọba ńlá kìnìún, ọba ńlá ẹkùn yìí. Ẹ wò gbogbo ara kìkìdá oògùn, ẹ rí nǹkan, ẹkùn rè, ẹkùn rè. Alva alva, ẹ̀yin tèmi, báwo lọ́dọ̀ yín? Ṣé weather dúró re? Ṣé gbogbo ẹ lọ déédéé? Mo ti sọ fún yín, aṣọ ọrùn mi, ẹ má béèrè. Ṣé ara ẹ̀yin kọ́ sọ́mọ ẹ jọ̀ọ́ ní ìtí ẹ̀mọ́ yìí tó ń dúdú máa dún, tó bá kò ní dúró. Wo fi nọ́mbà yẹn lẹ̀, fi lẹ̀, tó bá yá wọn ò ní dún mọ́. Àmọ́ ẹ̀yin customer, ẹ ní sùúrù, àti lè gbé kọ́ ní ìsìn. Ṣàlàfíà rẹ wà. Ṣé ẹ mọ̀ pé mi ò sí nílé? Gbogbo time tí mo wà ní China yẹn, gbogbo time tí mo wà ní China yẹn, ó máa ń wù mí kí n tiẹ̀ bọ́sítà, kí n fi wọ̀nyí pé ẹ wo eléyìí o, ẹ wo eléyìí o, ẹ wo. Ẹ mọ̀ kí aroma ká ṣe aroma lóríṣiríṣi, but ìyá busy. Ẹ̀yin tẹ̀mí lórí YouTube, ẹ̀yin tẹ̀mí lórí TikTok, ẹ̀yin tẹ̀mí lórí Instagram, ẹ̀yin tẹ̀mí lórí Facebook, ẹ̀yin tẹ̀mí lórí gbogbo everywhere, everywhere. Mo kí yín, mo miss yín dákúdákú dànù dànù. Ẹ jọ̀ọ́, ta ló wá fún wa ńgbà tá a sì ní? Ta lẹni tó wá fún wa? Ta lẹni wá fún wa? Ṣé kò sí nǹkan tó wá fún wa? Kò sí èèyàn kan tó lè wà fún ojú àgbo ti búlù. Kò sí nǹkan kan. Èmi sọ fún yín, ojú àgbo ti búlù. Mi sọ fún yín, ojú àgbo búlù, ojú àgbo búlù. Ẹ ti ẹ̀dẹ̀ wá rí nǹkan. Ẹ bẹ́ẹ̀ nìkan tí mò ń sọ, ẹ bẹ́ẹ̀ tí mò ń sọ, ẹni tèmi àti ẹ̀ tí mo kàn ìyẹn ní àǹtí Kẹ́mi yẹn. Mo mọ̀ pé ẹ gbàgbé wèrè, àǹtí Kẹ́mi ò lo oògùn àrìnyà. Èmi mo wà láì, mo fi Jésù gbé ẹ̀mí àǹtí Kẹ́mi ò gbé. Mo wá ń lọ ṣọ́ dáadáa. Àwọn kan sọ pé kí ló dé, kí ló tí Ìyábọ̀ fi sọ̀rọ̀? Ìyábọ̀ ò ní sọ̀rọ̀ báwo? Bí Ìyábọ̀ ò bá sọ̀rọ̀, bí ìgbà tẹ́ gbogbo àwọn tí wọ́n ń sọ rojọ́ rojọ́ lórí ọmọ yẹn, tí wọ́n ń jà lórí ọmọ ẹ̀, kó kàn máa wo àwọn èèyàn, káwọn èèyàn máa jà, kán máa gbọ́rọ̀ lọ́rọ̀ rù. Tí Ìyábọ̀ ò bá sọ̀rọ̀, ó fi ibi sólóore ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé àì ó ju gbogbo yẹn lọ, bó ju gbogbo yẹn lọ, ọmọ ẹ̀ wo Tyler ní sùúrù. Gbogbo àwọn tó ní ojú gbogbo yẹn lọ, ó ti gbogbo yẹn lọ, ẹ má yẹn ń tàn yín.
Kò sí nǹkan téèyàn jù lọ. Èèyàn gbọ́dọ̀ máa kéèyàn máa kàńtàkù ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ yẹn, kí ìyá kan wá dákẹ́, káwọn kan máa jàjọ níjà, kí ìyá ọlọ́mọ máa sọ̀rọ̀. Ta ló wá bíbá wa máa rojú orí burúkú? Normal thing ló ti ṣe yẹn. So normal thing tó dẹ̀ ti ṣe yẹn, tó ti kàńtàkù woman yẹn. So gbogbo àwọn èèyàn tó bá wá ń sọ̀rọ̀ bọ́ àti Kẹ́mi ò ní mo rí mi tó ti post, ó ti post Priscilla nísìn, tó post ẹ̀, ó lo love, ó ní beautiful lips. Yeah, nǹkan tábí a mọ̀ ń ṣe nìyẹn. Àti Kẹ́mi, ẹ gbójú kúrò ní gbogbo bẹ̀ yẹn. Anybody tá a máa blog ẹ, blog ẹ. Anybody tó bá ṣẹ̀yìn, ẹ lè ṣe anything for anybody. Ṣùgbọ́n ṣe ẹ̀rọ ọmọ Priscilla yẹn, ẹ má jẹ́ ń tàn yín, ó ní fans jù yín lọ. Priscilla mọ̀ yàn jù yín lọ. Ṣé kò yé yín? Àǹtí Kẹ́mi, ẹ má lọ wá. Mo ti sọ fún yín, ẹ show love yẹn throughout. Ẹ lè mi sọ, mo lè mọ̀ pé tí má ti dé Nàìjíríà, ó máa pẹpẹ gan. Ìlú tí mo wà yẹn, China, òfin wà bẹ́ẹ̀ gan, òfin wà bẹ́ẹ̀ gan, òfin wà China, òfin wà China. Ẹ jẹ́ n sọ òfin tó wà China fún yín. Tó o bá ṣe nǹkan tí ò yẹ kó o ṣe nílùú yẹn, tí Chinese bá mú ẹ, wàhálà, wọ́n lè ban ẹ kó má wọ̀lú wọn mọ́, tí wọn ò ju ban lọ. Ṣé Chinese tó ń discipline àwọn ọmọ wọn nínú ìlú wọn? Ẹ mọ̀ pé èmi náà tẹ́lẹ̀ ìwọ́n bá ti wọ ẹ̀bẹ̀ máa mẹ́rẹ̀ ní ẹwọ́ kínní yìí, mi ò ń ṣe. Ẹ̀yin tẹ́ máa lọ sí China, tẹ́ máa lọ máa bẹ́, tẹ́ máa ń bẹ́, tẹ́ máa lọ bẹ́ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ tó ní China, tẹ́ máa ní ẹwọ ọjà eléyìí, iye eléyìí lọ́jà yìí o, kíní kan lélẹ́yìí o. Ẹ̀yin tẹ́ máa ṣe kíní yẹn, ìjọ tí Chinese bá mú yín, ìjọ Chinese bá mú yín, mo fọ ẹ lè má wọ ìlú yẹn mọ́. Torí number one, tó o bá ní permit láti ta ọjà, láti polówó ọjà ńlu yẹn, tó o bá ní permit, ẹ̀yin tẹ́ máa ń lo business visa lọ síbì kan, business visa pé kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ ṣe bóyá tó máa ń pò lọ fún program, fèsì program ẹ, béèrè lọ́wọ́ àwọn tó bẹ́ẹ̀ gba visa pé kí lẹ fi bá mi ṣe visa. Most of you, wọ́n á fi kínní, wọ́n á fi conference gbé visa wọlé fún yín. Àwọn míì, wọ́n á lè fẹ́ lọ ṣe meeting, ẹ fẹ́ lọ ṣe business kínní, business ẹ tó o bá gbé lọ síbẹ̀ ló máa lọ ṣe. Ṣùgbọ́n kó o wá wọ China, kó o wá ní ẹ wo fóònù yìí, ẹ wo kinní yìí, ẹni tí Chinese bá mú, ó lè máa wọ ìlú yẹn mọ́. Ẹ mọ̀ pé last time gbẹ mo ṣe mistake, mo ń lọ ṣe pé aṣọ tí mo wá ń ṣe inú hòtẹ́ẹ̀lì mi, nígbà tí mo mọ òfin ìlú, tí mo rántí, mo ní yéèpà. Ẹ rí i pé tí mo fi lọ, mi ṣe kinní yẹn, mo tún mo sá sẹ́yìn, torí pé kí ni Chinese, gbogbo nǹkan tẹ́ Chinese ò fẹ́ ní most of ẹ̀yin kan tẹ́ máa ń bẹ́ tẹ́ bá lọ China, most of it lẹ́ máa ń ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé mo tẹ̀lé bọ́ọ̀dà Àdìsá, mo tẹ̀lé wọn travel, ayọ̀ travel ni. Bí n bá ọkọ mi ló máa sọ fún mi pé díà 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 díà, tó o bá mọ nǹkan tí kinní ẹ̀ yẹn sọ, ẹ̀ visa tó lọ ṣe nílùú ẹ̀, tó bá mọ nǹkan tó read, lọ wá interpreter kó ní kó kà fún ẹ. Tó bá ti kà fún ẹ, ìgbà ẹni kò jẹ́ kó rí ẹ pé tó bá lọ dé China, tó ń lọ bẹ́ẹ̀bẹ́ bẹ̀bẹ́ tó, wàláhì, ó lè máa wọ ìlú yẹn mọ́. Torí náà lẹ̀ ṣe rí mi kí n máa sọ̀rọ̀ síta. Torí ẹ̀ mo ṣe máa ṣe iṣẹ́, mo mú pipe low Facebook gan, ó ní bó ṣe lè lò àwọn gbogbo nǹkan tá à ń ṣe, ó níbi tó lè lò. Ó ná àwọn nǹkan tí tó o bá ra VPN ò lè ṣe, torí àwọn òfin wà. Ìlú tó bá ti lófin yẹn, ẹ jẹ́ ká ra arúfin bẹ̀, ká ra àwọn báyìí máa máa ṣe. So kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tá ìfìrí mi ń gbòòrò nìyẹn, tó fi jẹ́ pé ẹ̀yin kankan mi lè dá yín lóhùn. Tí n bá wà lórí Facebook, wọ́n á dé lórí Facebook ní China, kí n bẹ̀rẹ̀ pẹ̀lú àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi, Yorùbá mi lè wà fún yín, mo lè wà fún yín lábẹ́ yẹn, ṣùgbọ́n mi ìfẹ́ kí n ṣe ní China. Tí n bá wá ṣe fún yín ní China, káwọn Chinese má lọ gbé mi, kọ́ má lọ mú mi, kọ́ ní kinní kan. Chinese ò mọ̀jú kọ́ sọ pé kọ́ lọ bẹ́ wọn lórí, àbí kọ́ ní kí wọ́n má wọ̀lú wọn mọ́, àbí kọ́ fún yàn fáìní tójú tẹ̀mí èèyàn lọ. Torí ẹ̀rí mi ṣe dá yín lò. Mo ti wá délé nísìn. Èmi àtàǹtí Kẹ́mi, ọmọ Nàìjíríà ni wá, àti wà ń bá ń baṣì ọmọ Nàìjíríà gan ní Nàìjíríà táwa yìí, àjíwà ń bí. So bẹ́ẹ̀ bá ti wá fọ́mọ pìrìsì yẹn, torí ẹ ti ṣe love o, mo sì káwọ́, èmi náà ẹ ti káwọ́ mi rọ̀ báyìí. Àǹtí Kẹ́mkẹ́m, ẹ ti ṣe love, mo lè ti káwọ́ mi rọ̀ báyìí. Mi ní báyìí fa kankan, torí pé ẹ ti show love sọmọ yẹn. Love lèmi fẹ́ kábíyá mọ́ máa show sọmọ. Téèyàn bá fẹ́ kí Ọmọ èèyàn ṣe dáadáa, love yẹn ni ká ẹ máa ṣe o. Ẹ fọ àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Ẹni tẹ́mi ọba lé Elizabeth bá bú, ẹni tẹ́mi ọba lé Elizabeth bá ní kanta, tí n bá pé mo bú ẹ lé orí ẹ ṣe koro, ìwọ náà bú mi, kó o fi orí bú mi, kó o fi borí mi. Ẹ wò ẹlẹ́mi àdébí madam, ẹ ṣé ẹ ti ẹ̀ jojú yín bí òjọ́, ṣùgbọ́n fi ojú bú mi, kò sí tẹ́ ẹ lè fi bú mi kankan mi ó dùn mi. Ṣùgbọ́n yín pé mi ò bú ẹ, mi ò bú ọmọ ẹ, ó wá fi ọmọ wá fọmọ bú mi, ó wá ní o fẹ́ fèsì àwọn ọmọ mi. Ọ̀lẹ ló máa ń ṣe bẹ́ẹ̀. Bó o bá lè jà, ẹni bá bú ẹni kó o lẹ̀dí mọ́, má lẹ̀dí mọ́ ọmọ ọlọ́mọ, ọmọ tí ò bá ti ṣe ẹ̀. Ẹni bá wà bí báyìí tó bá ti gé ọmọ ọlọ́mọ ló bẹ̀rẹ̀ sí lẹ̀dí mọ́. A máa wò, a máa kópa tiẹ̀ bò ní Nàìjíríà tá a wà á ti dé. Gbogbo ẹ̀yin èèyàn, ta ló wá fún wa sẹ̀? Mo láà ti dé. Mo kó trouble wọlé ni, trouble irun gan. Èmi tó yẹ pé láti gọ́ bí ìjọ mẹ́ta ìjọ ìsìn mo ti gà. Trouble tí ń rùn báyìí á ti dé o. Trouble ti dé. Ẹ kí mi o. Trouble dé, trouble dé. Ṣàlàfíà lẹ́wà ń bẹ́ yẹ ava. Èèpà àti Kẹ́mi tún ti sá padà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pàtẹ́wọ́ fún àǹtí Kẹ́mi, tẹ́ ẹ ní kó continue kinní kan kinní kan kó continue, àǹtí Kẹ́mi ò jà, ó ti lóun kò bu prince mọ́, kò lójú bá ti yìn làṣírí yín bá tú. Àǹtí Kẹ́mi ti show love sí prince o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ kóra yín jọ, àwọn aṣíwí ìṣara wọn jọ, orí yín burú bí eégún tó ń lérè rè. Ìyẹn náà máa bá yín ṣe. Gbogbo èèyàn lẹ́rù kò máa jà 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 kúdórógbó lórí ìgè ìkànnì táwa yìí. Gbogbo èèyàn ló ń jà. Ẹ máa fojú ẹ̀gbẹ́ kan wo nǹkan tí mo kó wọlé ọjà rí. Jewelry tẹ̀ ń wo lọ́wọ́ mi, 22,500 ni, 22,500 ni. Ẹ rí 22,500, 22,500. Ẹ gbogbo ẹ̀ náà ló máa jàjà oníjà. Ó complete, ó dúró re. Eléyìí dúró fún ẹ dáadáa. 22,500 ni. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Ẹ rí pẹ́tà sí ẹ̀ bó ṣe ń dán. Two colours sí ni. Ó ní rose gold, ó ní rose gold inú, ó dẹ̀ tún ní, ó ní bead, ó ní white bead, rose gold. Wọ́n wá fi gold gbá lẹ́gbẹ̀ẹ́. Eléyìí dá ní tọmọlúwàbí tiẹ̀. Eré ìwèrè ìwé ló ń bá wọn sá kiri? Ìwọ ló bá wọn sáré tá lè kéré à lórí ìkànnì táwa yìí níbi tẹ́mi gbé wà yìí. À orí ìkànnì show everything ni. 22,500 ní kẹ́ kọ́kọ́ máa gbé wa. Gbogbo ètò bá jẹ́ 22,500 ní kẹ́ gbé wa. Ẹ má ní mí lára, ẹ má mi sí ẹ. Eléyìí tẹ̀ ń wò yìí, eléyìí 22,500 ní. Eléyìí náà ní design, ó ní colour mi, ó ní colour mi. Ẹ má da iṣẹ́ rú fún mi tọwọ́ mi. Eléyìí ní colour mi, mi like. Ẹ má tó rádaràda sí bíbá. 22,500 kó dẹ̀ wá pẹ̀lú design. Irú tọwọ́ mi, ó ní colour mi. 22,500 lélẹ̀. Wo má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Bó bá lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, wò ṣé orí gẹ́gbẹ́ sókè dáadáa kó rí ẹ̀. Àtẹ̀wọ́là bálà, àtẹ̀wọ́là bálà, má nírẹ̀ ẹ̀ lára. 22,500 ní òun rè, òun rè. Ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́ẹ̀fẹ́ yẹ ẹ fẹ́ rú gèlè tí mi, gèlè tí mo wé 5,000 ni. Gèlè orí mi 5,000 ni. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Mi ò ra 100 lọ o tí mo ti gbé sínú kágò tó ti ń bọ̀. Nígbà tí mo post ẹ̀ ní àárọ̀ yìí, mo fi Ọlọ́run búra, mo sáré rush láti ra another 300, torí nígbà tí mo post gèlè, ṣe rí silver and gold lélẹ̀, 22,500. Ìwọ lọ ṣe jùlọ orí bó ṣe sùn sáyà ṣèjẹ́ kó bó ṣe sùn sáyà. Ohun tó máa ń gbé fún yín rè tó máa edit ẹ̀. Editor ni wọ́n lò, photo editor. Ìwọ náà lọ download ẹ̀ sórí fóònù ẹ̀. Bó bá download ẹ̀, wá rí bí fọ́tò ẹ̀ ṣe máa dàbí tó yànú studio, kó o máa sáré wèrè kiri, sáré wò sórí. 22,500 ni. Tó bá jẹ́ pé silver and gold ló fẹ́, kó mú silver and gold. Eléyìí gold èrè, ṣé kò ní silver and gold? Ṣé kò ní bronze ẹ̀?
Ó ní.
Ó yẹ bá ń gbé bronze ẹ̀.
Ẹ mú bronze ẹ̀ bọ́tà náà.
Silver and bronze eléyìí ẹ̀, gold and bronze tọwọ́ mi. Ẹ wọ́ ni.
Wọ́n wọ́.
Ẹ wọ́ fún baby. Kí ni nonsense ẹ máa ń ṣe fún mi? Ẹ má máa ṣe báyìí. Ẹ wò lọ́rọ̀ kan, eléyìí bó ṣe wà yìí o, ó ní silver, ó ní gold and bronze.
Ó ní gold and bronze. Kí la ti máa ṣe? Àwa mélòó náà la wà nínú ṣọ́ọ̀bù yìí? Bá a ṣe wà ń bí gbogbo wa àjù àwọn mẹ́rin jáde, àwa táwa nínú ṣọ́ọ̀bù sí i, mélòó ló kù nínú ṣọ́ọ̀bù ló wà? Gbogbo àtàwà bí àjù 10 lọ àti fẹ́ẹ̀ kú látàárọ̀. Gbogbo ẹ̀yin customer yẹn, má bínú, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé à látọ̀rọ̀ jìjì láti à màmí tó wá láti Ìkòròdú àtọmọ wọn yẹn báyìí, àwọn méjì wá ń jà sàṣọ náà, ń jà sàṣọ náà, ń jà sàṣọ. Àwọn ará Èkó, ẹyẹ ọ̀nà jíjí à, gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ ni à, mi mọ bí mo ṣe máa mo yẹ máa dúpẹ́ lọ́wọ́ yín. Àṣẹ èèyàn à, ẹ̀yin èèyàn gidi ló yí mi ká báyìí láyé mi wá ń ṣe mẹ̀rẹ̀ ìmẹ̀rẹ̀. DKY show, ẹ mọ DKY, DKY náà tún wá bílẹ̀ ní DKY bá ní ẹ gbà mí, ẹ kó tó tán láìfù lónìí. Ẹ ṣe bí wọ́n ní ṣọ́ọ̀bù yìí yẹn DKY báyìí, ó dẹ̀ ti ń bá mi rajà láti last year, year before, year before ló ti ń wá. Ah, ọ̀rẹ́ mi láti South Africa, má bínú, mi ò lè gbé call. Ẹ̀wẹ̀ eléyìí 22,500 ní, 22,500. Ẹ̀yìn ẹ̀yọ̀ eléyìí tó kù nǹkan o, colour mélòó lélẹ̀? Colour mẹ́ta wọ́n ti ẹ bá mi ìyókù eléyìí dà. 25 lélẹ̀, 23, 22,500. Eléyìí jẹ́ silver and gold, 22,500, 22,500. Eléyìí three tones lélẹ̀, silver, gold and bronze, 22,500. Silver, bronze and gold ní 22,500. Ó wá fẹ́ bá mi ṣe, ó fẹ́ ṣe WhatsApp mi lórí 07060403600, office line mi ní ìsìn. Sáà send ẹ̀ sórí WhatsApp. Àwọn ọmọ iná èèyàn ni wọ́n. Ẹ jọ, lórí office line yẹn, 09123090937, 09123090937. Eléyìí silver lásán rè, èyí tí mo fún wọn yìí 22,500 ni, 22,500 ni. Má sáré kọjá kádàrà, 22,500. Ibi ìbàlẹ̀ ló ti máa rí jewelry 15,000, jewelry 15,000. Kò sẹ́ni tó wọnú ṣọ́ọ̀bù ilé ní tí ò ra set. Ẹ bá ń gbé jewelry ó kẹ́ jẹ́ ìṣe 22,500, máa fi jewelry 15,000 ìwọ̀n. Kò sí àwọn tó wọ bíbá ilé, kò sí 22,500 yẹn. Àwọn èèyàn mú kẹmukẹmu. Màmí tó wá láti abẹ́ Ìkòròdú yẹn, àwọn àti dọ́tà wọn rà ní 22,500, 22,500 yẹn ní kẹ́gẹ́ ń ṣe tán. Bá ń gbélé. Ìkejì ẹ̀ lélẹ̀. Ok, 22,500 lélẹ̀. Eléyìí jẹ́ gold lásán, 22,500. Gold lásán ní òrùka ẹ̀ ló sáwá síbi. Òrùka ẹ̀ rè, 22,500 rè, 22,500 ní set ní. Má sáré kọjá kádàrà, má sáré bòbó bá lọ sáré kọjá kádàrà tó lọ jẹ́ káwọn kan máa lo bóbò fún ẹ tí ẹ bá ẹ wò aṣọ mi báyìí. Tó o bá rí aṣọ mi tí o ju 25,000 lọ, táwọn èèyàn bá da sóònù sí báyìí, tó wọ́n fi dára sí fún ẹ báyìí, wò ojú ẹ máa ó máa rò pé irú aṣọ yẹn kọ́ ló wọ̀ ni. Máa sáré kiri. Ìwọ, wọ́n ti fi fọ́tò kó yín lómi ọbẹ̀ jẹ lórí social media. Ẹ wò, 22,500 lélẹ̀, 22,500 lélẹ̀. Èmi tó ẹgbẹ́ tí n bá wọ jewelry báyìí, mo ti bọ́ ọ̀rẹ́ mi lọ sí party rí. Ọ̀rẹ́ mi yẹn ń ta gold, tó gbé gold ló gbé sẹ́gbẹ̀ẹ́, gold ló wọ̀. Canada lọ̀rẹ́ mi yẹn ń gbé, ó wọ gold báyìí, pure gold ló wọ̀. Èmi dẹ̀ wọ ṣé ní 20,000. Mo fi Ọlọ́run búra, àjọ bámbàṣì ni. Òun ló ń ṣènáwó, 20,000 lèmi wọ̀, àjọ bámbàṣì ni. Nígbà tí fọ́tò wá jáde, ìrẹ́jẹ ò sì nínú fọ́tò, bó bá ṣe jókòó ló máa bá ara rẹ̀ lọ́jọ́ tí fọ́tò bá yọ jáde. Ẹ̀yin àgbàlagbà, ẹ máa ṣe orí àìdè ló kọ bẹ́ẹ̀. Ẹ̀yin àgbàlagbà, ẹ máa ṣe rọ́mọdé jẹ́ o, gẹ́dídíkẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ rántí pé ìlò ń dàkú kọ́ ọmọ. Nígbà tí mo fi góòlù mi sí, tọ́lẹ̀ mi onínáwó tó dúró báyìí, lèmi náà dúró, mọ̀ pé ń bo iṣẹ́ ìfẹ́ àgbà tó ó dẹ̀ ká tó èmi gan-an. Ẹ ti mẹ́tẹ́ rí sí i, lèmi náà dẹ̀ ti fi mo wá wọ léèsì kan, léèsì yẹn báyìí tí mo fi léèsì yẹn sí ara báyìí. Èlò ni mo léèsì yẹn, èlò ni mo tà ń bí? Mo ti ta léèsì yẹn, ó ti tọ́dún 5, no, ọdún kẹta òun mo fi ṣe báyìí dé mi. Ẹni ọ̀tẹ́ ìbá máa ṣe báyìí dé mi ò ra aṣọ tó wọ́n, mi ò fàṣọ tó wọ́n, torí mi ìfẹ́ kẹ́ ẹ lọ, torí ẹ̀yin kan ni mo ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn, torí mi ìfẹ́ kó lọ díjọ́ báyìí dé yín kẹ́ ẹ lọ jẹ gbèsè.
Ṣé bára ẹ̀ ni mo yà síta tí mo fi ṣe kinní nìsín? Aṣọ yẹn ló ni mo tà 65,000. Mo tẹ̀ pé 60,000, 65. Mo polówó ẹ̀ ń bí báyìí. Aṣọ yẹn mo fi ṣe birthday mi, mo fi ya fọ́tò shoot birthday mi ti ready. Èmi aṣọ birthday mi, èyí tó máa ń wọ́n bẹ̀, Ọlọ́run, tí n bá ṣe gbogbo photo shoot, èyí tó máa ń wọ́n bẹ̀ máa mọ̀ mọ̀ ẹyọ kan ni. Ṣùgbọ́n mo ti wá kí fún bọ̀dà Àdìsá pé máa wọ aṣọ báyìí dè bọ̀dà Àdìsá wà ra ẹyọ kan sí fún mi. Bí mo ṣe kò yé yín? Aṣọ wẹ́wẹ́ ni mo lò. Kódà mo wọ̀ kan white ni, white yẹn ele láta white yẹn 40,000. Tailor dẹ̀ gba 10,000 lọ́wọ́ mi. Kódà gan ó tún kóṣẹ́ sí i. Tí fọ́tò mi bá jáde, kó sọ fún mi pé mi ò jẹ èèyàn, sọ fún mi pé mi ò jẹ́ onígbà tí n bá lọ fọ́lé torí mo fẹ́ ṣe báyìí dè. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé nínú nítorí pé fẹ́ ṣe báyìí dè báyìí, ẹ ti sáré kọjá kádàrà. Mo dẹ̀ ní àwọn bàtà kan tí mo wò ara àwọn bàtà yẹn rè. Ó ní múra wọ̀lá àlè lẹ́nìí. Ṣé kò Gucci? Kò Gucci? Ṣé kò Gucci? Bàtà eléyìí ò Gucci tó. Èló ni mo rà? Bóyá bíi kò bíi ₦12,000 wa ni mo rà ní China. Ó Gucci tó ń tèmi. Bẹ́ẹ̀ bá Gucci wọ́n ló ní problem ẹ̀, lọ ra Gucci tiẹ̀. Bíi 12,000 mo rà ní China. Mo wọn bàtà yẹn kọ́ mi lọ́tún lọ́sì. Nínú gbogbo bàtà tí mo fi ṣe báyìí dé yẹn, èyí tí mo gbé silver ní silver colour gangan ní original tó jìnnà bẹ̀. Ìlódé ẹni mo ra ẹ̀ tó jìnnà yẹn gangan láti China. Ìṣirò olóore mo rà náà, mo rà ní ìṣirò bóyá bíi 65,000. Òun ló jìnnà bẹ̀. Ṣó yẹ kí n para mi nítorí mo fẹ́ ṣoge? Ẹ máa sáré kiri bí wọ́n ló ní wàhálà ẹ̀. Ìwọ ló mẹni tó fẹ́ impress bí báyìí. Ìwọ àtàlẹ́ jọ ń ṣe competition. Ah, orí ẹ ti burú bí egun tó ń léwèrè. Ìwọ náà fẹ́ bá wọn lọ, o fẹ́ mo bí n bá ń kó gbogbo kiri ẹ, bí n bá lọ sí kó pokùnso. Kò sí ìtókàn mi àti tiẹ̀ náà. Kí ló kàn mi àti láìfọ ẹ? Táwọn kò máa pokùnso nígbà torí tèmi, mo máa pokùnso gbẹ̀yìn ni. Torí pé kí ni? Àwo ò ní sáré kọjá àkádàrà. Bó bá wọn kó sáré kọjá àkádàrà, ìwọ ló ní ìṣòro ayé ẹ. Ní tó bá wọn wò bí mo ṣe wà, mo lọ sí pẹ̀lú gbogbo up and down mi, mo lọ sí méjèèjì. Bó ṣe wà, kò pé 24,000 àti ṣòkòtò àtòkè àtilẹ̀ ó pé 24. Máa sáré kiri, wọlé ní problem ẹ. Ẹnì ìṣó eléyìí, wo petals tó wà ní eléyìí, bí petals ṣe wà. Tó o bá ríru eléyìí lọ́rùn ìyàwó ọkọ yà, ẹ máa yà ní kẹ̀kẹ̀kẹ̀. 22,500 ní 22,500 lélẹ̀, 22,500 ní. Kò sí ohun táwa kó débi báyìí tí ò ní góòlù, kò sí ohun táwa kó débi tí ò ní ọ̀ríjìnà ńlá. Ṣùgbọ́n èmi kọ́ ni mò ń ṣe, ṣìnkó ló ń ṣe. Mo bá ti lọ sópin market, a máa ra ohun tá a bá rí bàdẹ̀ máa rà ni. Torí àwa náà a máa bá ẹgbẹ́ pé a gbọ́dọ̀ dúró lẹ́yìn. Bó bá dẹ̀ wọ̀n kó o dúró lẹ́yìn, má lọ ra àwọn òbí eléyìí kó o máa fi ṣayé ẹ, kó o lọ máa béèrè another colour ẹ̀rì 22,500 ni. Kó o wá lọ máa wá ohun tó máa sọnù mọ́ ẹ lọ́wọ́, tí wàá máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ kiri títì. Complete ní òyìnbó bọ́ ṣe wà yìí. Ṣọ́ra àwọn òrùka ẹ̀, ọwọ́ mi tóbi wà kò kan àwa. Ọwọ́ ẹ̀ ò bá dàbí ọwọ́ erin. Wọ́n ti ṣe, ó máa open. Ẹ̀yin ọlọ́wọ́ elephant yẹn, tọ́wọ́ yín ṣe gàhà yẹn, bẹ́ẹ̀ bá ti ẹ máa là ní, ẹ bá ti ṣẹnu ẹ̀fẹ̀fẹ̀, ó máa ṣí. Òun rè, òun rè, ó ba gbogbo ọwọ́ mu. 22,500 ni. Oní 22,500 mi dà gbé wá. Mo ti ṣe kinní eléyìí lẹ́ẹ̀kan, ó ní mo ti ṣe lẹ́ẹ̀kan. Ẹ bá ẹ jẹ́ kí n ṣe two tones oní silver and gold yẹn. Ṣe rí? 22,500 ní. Ṣe rí? Má sáré kọjá àkádàrà. Ẹ̀yin ìyàwó pásítọ̀, mo ti ṣe ti yín kọjá, ẹ ṣáà rí oníkómú ni eléyìí. 22,500 lélẹ́yìí. Wo, ó ní ìdí kó máa sáré kiri títí. Àwa ń bí, àwa ń bí wọ́n yẹn kó wá sáré. Nọ́mbà mi 07060403600 ni. Black lace wà ń bí, a ní black lace tó dáa, studio room, black lace wà ń bẹ̀. Ẹ wọlé, ẹ rí bó ṣe rí. 22,500 ni. Má sáré kọjá àkádàrà.
Ó bá dẹ̀ wọ̀n kó o sáré lọ pàtìlẹ́ lẹ́jọ́, sọ fún mi pé ṣọ́kì eléjò ẹ lọ eléjò èèṣ wo ṣé 23 lélẹ̀, 23, 23,500 lẹ́wọ̀n ìsìjà gbéléjò sí ẹja parí eléyìí ná. Ìkan tó kù eléyìí dà asukọ lobito 22,500 lélẹ̀, 22,500 lélẹ̀, 22,500 ṣálẹ̀ lẹ́yìn. Ẹ̀yin tèmi àgbọ̀ ti kú yọ láwà. Tó bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, tó bá ti dá gègé, sọ fáwọn onímárúwá tàbí ọlọ́kadà, sọ pé òun lọ ságbọ́ ti kú yọ̀. Bó bá ti dágbọ́ ti kú yọ̀, bèrè ilé epo, ilé epo AP. Tó bá ti dé ilé epo AP yẹn, kò wojú ọ̀ọ́kán, wàá ti rí ṣọ́ọ̀bù yẹn, Five Star Varieties. Oríṣiríṣi nǹkan là ń tà ń bẹ̀. Èèyàn ló kù ká máa tà. Bó o bá dẹ̀ fẹ́rẹ̀ èèyàn, èmi gan fẹ́ tara mi, torí mo fẹ́ tara mi. Ọ̀rọ̀ mi ti sú wọn, ọ̀rọ̀ mi sọ́kọ mi, ọ̀rọ̀ mi sáwọn ọmọ mi, ọ̀rọ̀ mi sú family, ọ̀rọ̀ mi sáwọn tẹ̀mí, ọ̀rọ̀ mi sáwọn ní, ọ̀rọ̀ mi ti sú wọn. Bọ́n ò mọ bó ṣe fẹ́ ṣe mí. Bọ̀dá Àdìfá ó fẹ́ tà mí, bọ̀dá Àdìsá ó fẹ́ tà mí. Fẹ́nikẹ́ni tó bá lè kówó wá, bọ̀dá Àdìsá ó fẹ́ tà mí gẹ́gẹ́gẹ́gẹ́, ó fẹ́ tà mí gẹ́gẹ́gẹ́, ó fẹ́ tà mí. Stop ṣe bẹ́ẹ̀, gbàǹjo gbàǹjo, ẹ wá ra. Stop ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí ìyá ẹ̀ oko, ẹ̀mí ìyá anybody yín oko. Wàláì, mo fi Jésù Kristi búra, èèyàn kan ṣoṣo tí ò lè tà mí, ẹnìkan tí ò lè tà mí fún èèyàn kankan, ọkọ mi ò lè tà mí ní, kò lè tà mí ní 1 billion. Kẹ́ẹ̀kọ́ 1 billion fún bọ́dà Àdìsá, kẹ́ẹ̀ ní kíyàwó ẹ̀ yẹn o, mo fi Ọlọ́run búra, ó máa kúrú, ó máa ga pẹ̀lú yín. Ṣé bọ́dà Àdìsá ó love mi dákúdákú, ó love mi dànù dànù. Ẹ bá mi gbé set yẹn náà. Irú àwa bá ṣe wà yìí, tá a bá wọnú ìdílé kan, ìdílé wa ó máa tòrò ni. Àwọn ò kì í ṣe kínní. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá lọ fẹ́yàwó, ọkùnrin mi àfẹ́yàwó báyìí, ayé ò ní dá, ayé ò ní mú yes yes. Àwa obìnrin báyìí, tọ́lọ́run bá ti ọkùnrin, tọ́lọ́run bá ti sọ yí pé ọkùnrin yẹn ò ní ṣoríire, tó bá fi gun orí irú àwa báyìí, oríire máa tọ́ sí, ọ̀nà ẹ̀ máa là. 22,500. Ẹ wò eléyìí, gold ẹ̀rì, silver and gold rì. Ṣe ti rí silver and gold rì? Àsìkò o lobito tọmọdé rè ó yà ó tàgbáré. Àsìkò lobito bí elégbè mi àti bí oníjìtá o. Àsìkò lobito, ṣé kò jọ kò bó ṣe wà yìí? Ah, ẹ̀yin tẹ́ beautiful tẹ́ dá gbogbo àwọn set, ó dẹ̀ ní extension. Ẹ̀yin tọ́run yín kí yẹn, ẹ̀yin tẹ́ ti jẹun látọ́lọ́run tó ti mí sí yín lára yẹn, ó lẹ́ extension. Àwọn set eléyìí lẹ́ extension. Tó bá ti pọ́ ọ́fíìsì mi, sábẹ̀rẹ̀ pé ẹ jẹ́ ká rọrùn yín o, torí ẹ̀yin kan wà ní ìsìngbà tó bá yára máa dẹ̀ wàhálà tán lẹ́ máa ní ọrùn yín kí kò gbé mú un tètè. Ìwọ tó o bá rí pọ́rùn ẹ kí, tó o bá lọ rí àwọn oníjúẹ̀rì ọlọ́run tìrín, tí wọn náà wá níwọ̀n náà fẹ́ ṣe bí ọlọ́run tìrín, kò lè tìrín o. Ó lè ra jewelry lọ́wọ́ mi kò ní kọ́rùn ẹ tìrín o. Bóyìnbó ṣe jẹ́ nìyẹn o. Má rẹ̀ kò bá mi, bó bá dẹ̀ ra nǹkan bí o lè dá padà, ó ti ra nìyẹn, àfi kò fi ṣe sàrà. Ó ti tán, ó yá. 22,500, 22,500 lélẹ̀ wá wẹlé, 22,500 lélẹ̀, 25 lélẹ̀ yìí. Ó blé eléyìí, blé burúkú burúkú. 22,500 lélẹ̀. Má dára ẹ̀ láàmú. Mo fẹ́ máa ṣerú òwò yìí, òun wá bóyá fẹ́ ṣe onídẹ̀ẹ́ntọ́ àfinimọ̀nà lọ́lọ́run. Kò ń ṣe pé bóyá kínní orí ọ̀fẹ́ láàrí gbà. Irin téèyàn bá ti ń rìn 20 ọdún, ah, 20 ọdún, 20 ọdún. Ẹni wọ́n gbọ́ bùkátà wá, Àyìndé mọ̀ gbọ́ bùkátà ẹ, aláwọ̀ gbọ́. Kò sẹ́ni máa bẹ́ẹ̀ gbọ́, ìwọ nìkan rè máa gbọ́ bùkátà yìí ẹ. Bẹ̀rẹ̀ sí ní máa ìwọ ló mọ̀ ẹ̀yìn kò bẹ̀rẹ̀ sí ní máa ta jewelry, àbí kò máa ta aṣọ, àbí kò máa ta oríṣiríṣi. Bó bá jọ́kadà ló fẹ́ máa ta, pè mí. Ìwọ tó bá fẹ́ ra mọ́tò, àwọn mọ́tò tí wọ́n máa fi ń kó yẹ̀pẹ̀ yẹn, gbogbo ẹ̀ ni mo wò. Tó bá mọ̀ rìn tí mo rìn ní China ní tí mo rìn kọjá, àánú mi á máa eléyìí kú kan design náà kù, design eléyìí nǹkan. Ọjà tẹ bá ti ṣẹ́kù sọ́wọ́, ẹ má gbé wá síbí.
Ẹ wá kó pé fún